في كل علم نافع.
ينمو العلم ويتقدم بتقنياته ومجالاته، ومعه نطور أدواتنا في تقديم العلم الشرعي. أكاديمية زاد.
زاد أكاديمية ينبوعها صاف.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah. Ayin Ọlọ́run Ọba Allah. Agbé títóbi fún Ọlọ́run Ọba Allah. Àwa ṣe ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá nábì, kó máa ma lórí ẹ̀, kó máa bá àwọn ará ilé rẹ̀, àwọn sàhábà ẹ̀ àti gbogbo àwọn àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akíra wa káàbọ̀ sójúlé iṣẹ́ wa, ojúlé iṣẹ́ yín Sunna TV Yorùbá, níbi tá a ti ń lékún lẹ́sìn, níbi tá a ti ń gbọ́ ọ̀rọ̀ tọ́lọ́ àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Sunna TV Yorùbá, níbi tá a ti ń kọ́ ẹ̀kọ́ àgbọ́yé ẹ̀sìn, báwo ló ṣe yá sin lọ́wọ́ ọba Allah, ìjọsìn wa, àlùwàlá wa, ìmọ́tótó wa, ìrun wa, àwẹ̀ wa, zaka wa, hajj wa, gbogbo gbèsè ayé wa, báwo la gbọ́dọ̀ ṣe nílànà tọ́lá àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ká tó wá wọnú ìdánilẹ́kọ̀ọ́ wa tó ní ìtàn bá bọ̀, ká kí àwọn tọ́lọ́wọ́ bá Allah ló ń sábàbí rẹ̀ tàfíjọ ń ná ọjà rẹ̀ yìí, kọ́lọ́wọ́ bá Allah kó gbà ní ìbáàdà fún wọn àtàwa náà. Àwọn náà ni àwọn ọmọ bàbá wa Seifu Àríkọ́ṣe, bàbá rẹ̀ tó fa àwọn ọmọ rẹ̀ lẹ̀ táwa ń tẹ̀síwájú nínú iṣẹ́ oore. Àwọn náà ni Alhaji Abdulrazak Seifu Àríkọ́ṣe. Akínyìn akígbìyànjú yín, akínyìn akí àmójútó yín. Ọlọ́ọ̀bá ọlọ́ọ̀bá arajà rẹ̀ fún yín láyé ń bí kọ̀rọ̀ sáré ní gbangba kíyàmá. Àgbàgbé Alhaji Musa Seifu Àríkọ́ṣe, akínyìn akígbìyànjú yín, ọlọ́ọ̀bá ọlọ́ọ̀bá ṣàlékún dáadáa yín. Àgbàgbé Alhaji Yakub Seifu Àríkọ́ṣe, akínyìn akí àmójútó yín, gbogbo lílọ bíbọ̀ yóò máa já sí rọrùn, tó fi wá dórí gbogbo àwọn ọmọ bàbá wa Seifu Àríkọ́ṣe, gbogbo yín pátá la kí o. Abiola ọba Allah, èyí tẹ́ ń ṣe yìí, tẹ́ ń náwó, tẹ́ ń nára, Ọlọ́run kò fi ṣe sadaqatan jariya, kò ṣe níṣẹ́ rẹ̀ tọ́mọ rẹ̀ a máa ṣe tí ládàá ẹ̀ lọ́ fi ń bá òbí ẹ̀. Kọ́lọ́n kó wá gbà á níjọ́sìn, kó wá ṣàlékún dáadáa àforíjìn, kó ṣàlékún ìkẹ́ bàbá yìí, kó wá jẹ́ kẹ́mi tí yín náà gùn lórí dáadáa, kẹ́yìn náà wá rí fi lọ́mọ lọ́wọ́ bí idhnillahi ta'ala. Akí fadilata Dr. Al-Habib Al-Mushrif Al-Basir Al-Khabir Dr. Abdulrahim Shitu Thani, àwọn náà ni olóòtú wa tí wọ́n ń tó tí sì ń gba títò, ọpọlọ tẹ́ fi ń tò, làákàyè tẹ́ fi ń gbé kalẹ̀, ìmọ̀ ìjìnlẹ̀ tẹ́ fi ń tó, Ọlọ́run ní gbà lọ́dọ̀ yín o. Àlékún ẹ̀, àlékún fàyàbalẹ̀, àlékún ìṣọ́ ẹ̀ yóò máa dájú fún yín lórí yín, bẹ̀rẹ̀ látòrí yín kárí gbogbo àwọn olùmọ̀ tí wọ́n ń gbàyè yìí kọjá, láwọn ìmáàmù ìmáàmù, àwọn dàkátìrà, àwọn dòktór dòktór, àwọn àfáàgbà tí wọ́n ń gbàyè yìí kọjá, tó já sí pé ń tá a máa gbọ́ lẹ́nu wọn náà lọ́lọ́run wí, ànábì wí, Ọlọ́run wí, ànábì wí. Àwọn ẹni rẹ̀ àkọ́kọ́ bí tán dúró sí ni ń tá a máa gbọ́ lẹ́nu wọn náà nù. Àwọn olùmọ̀ yìí, àbí Ọlọ́run bá Allah fún wa, Ọlọ́run má dàlú wọn láyà o. Gbogbo yìí tá ń ṣe yìí àtàwa náà, Ọlọ́run kó tẹ́wọ́ gbà ní ìbáàdà o. Ọlọ́run bá Allah má lóòrán wa ń ṣẹ́ o, má jà á fi san gbèsè jábà ń bi tó lérè wáyé. Olùṣọ́ wa, gbogbo lílọ bíbọ̀ wa, gbogbo bí tá a bá ń bẹ yóò olùṣọ́ wa tayátayá, tọmọtọmọ, tẹbítẹbí bí idhnil hayyil qayyum. Àwa kìlẹ̀ agbára àwọn ọ̀dọ́ rẹ̀ lọ́kùnrin lóbìnrin Tí wọ́n wá dúró ti iṣẹ́ rẹ̀ yìí, àwọn ń fi wá hàn, à ń ṣe é hàn, ẹ̀ ń gbóhùn wa, à ń ṣe é rí. Ọlọ́wọ́ bá Allah ò ní jẹ́ máa padà sí aburú. Ọkùnrin yín dáadáa ó máa lékún, obìnrin yín kò ní má bànújẹ́. Ọlọ́wọ́ àwọn ọmọ fún yín, alékún lẹ́sìn, alékún ní ìmánì bí idhnillahi ta'ala. Àwa kí gbogbo ẹ̀yin bàbá àlùbáríkà, ìyá àlùbáríkà tẹ̀ ń wò wá kárí gbogbo ayé, kárí ayé ẹ̀ ń wò wá, àwa tá ń bẹ lé ní àbáwa tá ń bẹ lájò. Abẹ́ Ọlọ́wọ́ bá Allah, àrísìkí ìgbélé Ọlọ́run kò ṣe fáwa tá ń bẹ lé, àrísìkí téèyàn máa ń kó wálé látàjò Ọlọ́run kò ṣe fáwa tá ń bẹ lájò, àtàwa tá ń bẹ ńlẹ̀, àtàwa tá ń bẹ lájò yìí títí ń da, títí ń dunnú àlámàrí wa, Ọlọ́run ní jó bàjẹ́, yóò máa dùn sí ni. Gbogbo ń ta tún ra kan lọ́dọ̀ Ọlọ́run bá Allah tí ń bà wá nú jẹ́ lórí ara wa ni, lórí ọmọ wa ni, lórí ọkọ wa ni, lórí aya wa ni, lórí òwò wa ni, lórí iṣẹ́ wa, lórí ẹbí wa, Ọlọ́run bá Allah ó dùn wá nú gbàbẹ̀. Ìdùnnú náà wà kalẹ̀ ní dùnnú ayé tí ò ní gba tàlkìyàmà lọ́wọ́ wa bí idhnil hayyil qayyum. Àwọn abẹ́ Ọlọ́run bá Allah pẹ̀lú agbára rẹ̀, abẹ́ Ọlọ́run bá Allah pẹ̀lú àánú rẹ̀, abẹ́ Ọlọ́run bá Allah pẹ̀lú jẹ́ ká ṣoṣo rẹ̀, bó ṣe kó wa jọ lórí Sunna TV Yorùbá tá ń gbọ́ra wa, tá ń wóra wa yìí. Abẹ́ Ọlọ́run bá Allah, Ọlọ́run ṣe wá lẹ́ni tí ó máa gbọ́ra wa, tí ó máa wóra wa báyìí ní ọgbà àlùjánnà. Allahumma amin. Gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ yìí tí yóò máa jẹ́ ẹlẹ́ẹ̀kejì nípa báwo fiqhu talaq, báwo la ṣe ń kọ ìyàwó nínú òfin Islam. À ń ṣàlàyé fúnra wa pé mo kọ̀ ẹ́, ọ̀ ẹ́ ṣe ìyàwó mi má, kì í ṣe ń tó kọ́kọ́ kànú. Kọ̀ mí, yọ̀ǹda mi jẹ́ máa lọlé bàbá mi, kì í ṣe ń tó kànú. Àwọn ìgbésẹ̀ kan wà tá a ti kọ́kọ́ gbé ná. Bọ́ba ti rí i pé ìyàwó rẹ̀ ìwà rẹ̀ ń yí padà, àwọn ìgbésẹ̀ kan wà tó o gbé tó o fi pè sákìyèsí. Inú ìgbésẹ̀ náà ni pé ó ṣe wáàsí fún un, àwọn tí ò yé ọ fi yé, ọ fún láwọn àpẹẹrẹ àwọn ẹni rere tí wọ́n ń pè wọ́n lọ́dẹ̀ lọ́dẹ̀dẹ̀ ọkọ, tọ́lọ́run wá padà wá dá wọn láre, táwọn èèyàn wá wò pé àṣọ tí ẹ̀ máa ti ń ṣe, ọ fi ṣàpèjúwe fún kó náà lè ní sùúrù. Àwọn tí wọ́n ní sùúrù ń gbà náà, tí wọ́n ń ṣe wáàsí fún tó lóun ò ní gbọ́, òun ò ní gbà, títí wọ́n ti wá padà bàjẹ́ tó ń bẹ láwùjọ, ọ fún lápèjúwe pé wo lágbájá, wo tàmàdò, sọ́rí bá ṣe ń sọ fóònù náà ń gbà náà tí ń ganrùn, tí tó lóun ò ní gbọ́, òun ò ní gbà, ọ padà rí ibi tó parí ẹ̀ sí. Ṣé òun fẹ́ kí tiẹ̀ náà parí síbẹ̀? Fa'idhuhun, ó ṣe wáàsí fún. Ìgbésẹ̀ àkọ́kọ́ nù. Wahjuruhunna fil madaja, ọ̀yàn lódì lórí ibùsùn, ìjẹ́pọ̀ ọkùn lé fún ọwọ́ akẹ́rù kú lé wọn ló ti sá lé fún láti gbà olódà látòṣù 6, kódà ọdún kan rèé ọkọ rẹ̀ tí ó ti sá kú lé. Èyí tó kàn kọ́nù, bọ́ọ̀ bá fẹ́ kọ́yàwó kọ́yàwó, èwo ni sísá kú lé? Wahjuruhunna fil madaja, yíyan lódì lórí ibùsùn, ilé náà lọ́ọ́ wà, ṣùgbọ́n ọjà ó máa pọ̀ ń bínú sí níbi ìbálò, níbi oorun sísùn, ọjà ó máa pọ̀ ń bínú sí, tó náà ó fi wá sípẹ̀, tó náà ó fi bẹ̀ ọ́, tíjà ó ti ń bẹ láàrin yóò fi ta. Wadribuhun, bíyẹn náà ò bá ṣiṣẹ́, ọ̀nà tó fi kàn lábùkù níyì tó fi ní gba ọgbẹ́ lára ẹ̀. Ad-darbu ghayru mubarrah, kì í ṣe nínà tó fi dọ́gbẹ́ sí lára, èyí tó fi jẹ́ ó yẹ pé tọ̀ mo jù ọ lọ, ìtọ́ fi jẹ́ ó yẹ pé èmi láláṣẹ rẹ, ìtọ́ fi jẹ́ ó yẹ pé èmi lọ́kọ rẹ, ọ gbọ́dọ̀ tẹríba fún mi, èmi ní í máa pàṣẹ, ìwọ lọ́ọ́ máa tẹ̀lé àṣẹ, lópin ìgbà táṣẹ náà ò bá ti takò tọ́lá àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìgbésẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí ìwọ ọkọ ló fẹ́ gbé e. Bí yẹn ò bá wúlò ló wá kan káwọn ará àtàbà yín dá sí i, ìyẹn ló wá kan ẹbí. Islam ẹ̀sìn tó pé nìyí.
Islam ò fàyè lẹ̀ pé bọ́kọ àtìyàwó ò bá gbọ́ra wọn yé lọ́wọ́ bẹ̀rẹ̀, kẹ́yìn ẹbí sáré dá sí i, kò tí ì kàn yín, kì í ṣe nǹkan, kì í ṣe ọ̀rọ̀ ẹbí ná. Ìwọ ọkọ tó lágbọ́yé ẹ̀sìn, àìgbọ́ra ẹni yé ṣẹlẹ̀ láàrin ìwọ àtìyàwó rẹ, ó ti ń pe bàbá rẹ, ó ti ń pe ìyá rẹ, ó ti ń pe bàbá ìyàwó, ìyá ìyàwó pé ẹ wá gbọ́mọ yín, ẹ wá kìlọ̀ fọ́mọ yín o, ẹ wá sọ fọ́mọ yín. Ẹni tó yẹ kọ́ kọ́kọ́ yanjú, ìwọ kọ́kọ́ gbégbèsè pé tọ̀, ìwọ gẹ́gẹ́ bí ọkọ, ìwọ ló nílé, ọkọ̀ọ̀kọ́ tó lé rẹ ná, ọ gbìyànjú pé ọ fẹ́ tó, ọwọ́ á ná gbogbo gbìyànjú rẹ, gbogbo agbára rẹ láti lè tó. Bó bá fẹ́ yí ọ lọ́wọ́ ń gbà náà, ọ ṣe wáàsí, wáàsí ó tà. Àwọn tí wọ́n wáàsí ṣe, wọ́n ṣe fún, kò wúlò fún. Ọ̀yàn ló di lórí ibùsùn, ó ló bọ̀ ń lára mu. Ọ̀nà tó dọ́gbẹ́ sí lára kò já mọ́ nǹkan kan lọ́dọ̀ rẹ̀. Ìgbà yẹn ló wá kàn pé tọ̀, àwọn èèyàn ó bá wa dá sí i. Ìyẹn lọ́lọ́wọ́ bá Allah ní fa in khiftum shiqaqa baynihima fab'athu hakaman min ahlihi wa hakaman min ahliha in yurida islahan yuwaffiqillahu baynahuma. Ẹ̀ máa ń tọ́lọ́wọ́ bá Allah ń sọ ń bẹ̀ ni in khiftum shiqaqa baynihima, bẹ́ẹ̀ bá rí i pé yóò padà dàrú, ibi tọ́rọ̀ ń lọ yìí, wọ́n kọ́ bọ́ bá ti rí i pé yóò lé, ibi tọ́rọ̀ ń rọ yìí, agbára rẹ̀ ò ká, fab'athu hakaman min ahlihi, ó wá kú káwọn èèyàn bá ọ dá sí i. Ẹ wá wá ẹni tó rí ẹ pé olóye, ẹni tí ń fẹ́ kí nǹkan tó, kì í ṣe ẹni tí ó tún dá nǹkan rú. Hakam alukurani wí o, alhakam huwa alhakim kathirul hikma, ẹni tó gbọ́ nǹkan yé, tó mọ ọ̀rọ̀ gbé kalẹ̀, tí ó tún nǹkan ṣe, tí ó pẹ̀tù sọ̀rọ̀, tí ó ní tún dáná, tí ó wàá tún wá fi ná, tí ó wàá da epo sínú ná, tí náà ó tún wá ràn ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Min ahalihi, àwọn èèyàn kan bẹ́ẹ̀ nínú ẹbí ọkọ. Ìwọ ọkọ tíyàwó rẹ ò gbọ́rọ̀ sí ẹ lẹ́nu, wá wọ́ ẹni tó rí ẹ pé táníyàn rẹ dá, tó nífẹ̀ẹ́ rẹ nu ẹbí ẹ. Ìwọ ló lẹ́bí ẹ. Ó mọ àwọn tó wà lórí pa alọ́ nífẹ̀ẹ́, alọ́ nífẹ̀ẹ́. Gbàtọ́rọ̀ ṣẹlẹ̀ ń lọ́ lọ́ ń fọ̀rọ̀ lọ. Kí ló fẹ́ kó wá sọ? Ẹni tó tí ò dúró ń do kọ́ fẹ́ obìnrin yẹn nígbà tẹ́ ẹ fẹ́ fẹ́ ìyá tó fẹ́ so igi, ó lóun ò lọ́wọ́ sí i. Ìgbà tí tíjà wa dé, òun lọ wá lọ ń pè kó wá dá sọ̀rọ̀. Ṣé ọlérò pọ̀rọ̀ yóò sọ̀rọ̀ pé kọ́ lámúmára ni àbí kọ́ kọ́ lẹ̀? Fa in khiftum shiqaqa baynihima fab'athu hakaman min ahlihi wa hakaman min ahliha. Bàbá afẹ́ alátọ̀ afẹ́ ṣàtúnṣe yẹn, àwọn tó ọmọ pọ́ tí wọ́n ń fẹ́ kí nǹkan tó, wọ́n nífẹ̀ẹ́ rẹ tinútinú, tọkàntọkàn, àníyàn wọn dá sí ọ̀nà ẹbí rẹ̀, wọ́n sì mọ̀rọ̀ gbé kalẹ̀. Èèyàn kan nù wá. Wa hakaman min ahliha, àwọn tí wọ́n dúró dúró pé ọkùnrin dáadáa ni ó ń gbà tó fẹ́ fẹ́ ọmọ wọn nu ẹbí obìnrin yẹn náà, láwọn tán nífẹ̀ẹ́ rẹ̀, tí wọ́n ní sọ̀rọ̀ pé ọyán máa wá jẹ́, tí wọ́n máa ń roko bìkan dábì kan sí nínú ẹbí rẹ̀ náà, àwọn náà wà ń bẹ̀. Ẹ wo Islam. Islam ń fẹ́ kí nǹkan tó. Ọlọ́ọ̀bá Allah ò sì fẹ́ kó wá já sí pé kíkọrẹ nílẹ̀ la máa sáré díẹ̀. Mo kọ, ó kọyàwó, mo kọyàwó mi, mi ò fún lọ́kọ mọ́. Orin ẹ̀ ló ń kọ, ariwo ẹ̀ ló ń pa gbogbo gbà. Islam ò fẹ́ bẹ́ẹ̀.
Kó tó kan pé mo fẹ́ kọ ìyàwó, yóò di pé kò sọ́nà àbáyọ kan mọ́, ẹ̀mí ti fẹ́ bọ́, ẹ̀mí ti fẹ́ bọ́, ẹ gbọ́ra yín yé má, ẹ̀tún tí wọ́n ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ pé èmi ní pa ọ́. Ọba ti di pé ọkọ sọ pé èmi ní pa ọ́, àbí ìyàwó pé èmi ní pa ọ́, bá ti sùn lóru, ọkàn rí pé ń pa ọ́ ni. Ó bá ti ń di báwọn pé wàhálà ti ń bọ̀ nù. Ṣùgbọ́n kò tí ì di bẹ́ẹ̀, ẹ wá túnṣe sí i. Fa in khiftum shiqaqa baynihima fab'athu hakaman min ahlihi wa hakaman min ahliha in yurida islahan. Ẹ wò, ọlọ́ọ̀bá Allah ni báwọn méjèèjì yẹn, ẹnìkan onílàákẹ́ ọ̀jọ̀gbọ́n nínú ẹbí ọkọ, ẹnìkan onílàákẹ́ aláníyàn rẹ̀ ọ̀jọ̀gbọ́n nínú ẹbí ìyàwó, in yurida islahan, bàbá fẹ́ tó nǹkan, bàbá ń fẹ́ kó dáa, bàbá ń fẹ́ kó gbọ́ra wọn yé, báníyàn wọn bá da lórí ẹ̀, yuwaffiqillahu baynahuma, Ọlọ́run fi wọn ṣe kòńgẹ́, wọ́n rọ̀rọ̀ náà yanjú. Aya yìí mafhumu mukhalafa ń bẹ ni pé in lam yurida islahan lam yuwaffiqillahu baynahuma. Tí wọn bá fẹ́ kí nǹkan tó, kò lè tó. Àwọn méjèèjì bá bá panu pọ̀ pé kò ní tó, kò ní tó. Báwọn àkànbá inú àwọn méjèèjì bá pa kan bá sì wà lórí pé a ní òní tó náà ni, gbogbo gbìyànjú apá kejì náà yóò padà já sásán ni. Báwọn ẹbí ọkọ bá ní irọ́, ọmọ wa ò fẹ́ yàwó má, ó ti ríra wa fín, kò mẹ́bí wa ni, wọ́n èé rí wa fínú ẹbí wa, àwa là máa ń sọkọ, obìnrin yẹn pàṣẹ fún wa, obìnrin yẹn ṣe báyìí. Báwọn ẹbí ìyàwó ọ̀jọ̀gbọ́n látọ̀dọ̀ tiwọn báníyàn ẹ bá dáa, òun máa sọ̀rọ̀ púpọ̀ pé ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀, ọmọdé ni wọ́n, a máa bá wọn sọ̀rọ̀ náà ni. Òun máa pẹ̀tù sí i. Bí kan bá fẹ́ sọ̀sọ́kúsọ, ìkejì ó farabalẹ̀ pẹ̀lú ẹ̀. Ìyẹn náà lọ́lọ́run fi ní ká wá wọn, ká wá kan bí ká wá kan lọ́hùn-ún. Báni àwọn méjì bá ti wá da papọ̀, in yurida islahan, ẹ máa rí i pé Ọlọ́run ní báwọn méjèèjì bá fẹ́ kí nǹkan tó. Alukurani ò ní in yurid ahaduhumal islah, bí kan nu wọn bá ń fẹ́ kó tó, rárá. Ntọ́rọ̀ yẹn lè fi tó, in yurida islahan, àwọn méjì gbọ́dọ̀ fẹ́, wọ́n gbọ́dọ̀ láníyàn kó tó, a fẹ́ jẹ́ kíjà yìí parí, a fẹ́ jẹ́ kárin wọn dáa. Wọ́n wàá sọ tọkọ fọ́kọ, wọ́n sọ tìyàwó náà fún ìyàwó. Ọgbọ́n la wá fi ń tò. Tó o bá fẹ́ jẹ́ kí nǹkan dàrú, ọ lè máa bú ọkọ ìyàwó níwájú ìyàwó ẹ̀, kó máa lálé ẹ̀ níwájú ìyàwó ẹ̀, àkọlé tó. Ó fẹ́ kí nǹkan tó. Ọkùnrin ó máa wà lórí pé mi náà láláṣẹ ẹ̀, ọ máa pè sákìyèsí ni. Ọ ní sọ̀rọ̀ tó o máa fi jàráhà ẹ̀, ọ̀rọ̀ tó o máa fi yẹ̀yẹ́ ẹ̀, ọ̀rọ̀ tó o máa fi sọ kalẹ̀ bíi pé kò já mọ́ nǹkan kan, kò ní jáde lẹ́nu rẹ̀. Ọ̀rọ̀ bàbàrà, ọ̀rọ̀ ìpánilé lọ́wọ́ máa sọ pẹ̀lú ẹ̀ pé ìwọ láláṣẹ, alágbára ni ọ́, baálé ilé ni ọ́, obìnrin ò lè ṣe kó má ṣe ṣe obìnrin, ọ́ ní sùúrù ni. In yurida islahan, báwọn méjèèjì bá fẹ́ kó tó, báwọn méjèèjì bá fẹ́ kán gbọ́ra wọn yé, tí wọ́n àfẹ́ jẹ́ kán lọ lọ́tọ̀ọ̀tọ̀, tí wọ́n ń fẹ́ kọ́kọ́ ṣe ọkọ pẹ́, tá ń fẹ́ kóbìnrin náà pẹ́ ń di ní abẹ́ ọkọ rẹ̀, kó pẹ́ ń di ẹrù rẹ̀, tí wọ́n àfẹ́ lé kó ń di ẹrù rẹ̀, yuwaffiqillahu baynahuma, Ọlọ́run fi wọ́n ṣe kóńgẹ́. Eléyìí túmọ̀ sí pé bágbára àwọ ọkọ ò bá ka má, Wáwọn aláníyàn rẹ̀, ẹnìkan min ahlihi, nínú ẹbí ọkọ àbí nínú àwọn èèyàn ọkọ àbí ní nkíà ọkọ. Ìgbà míì ọkọ lè rí pé kóun pe ẹbí òun sínú ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ó tún bàjẹ́. Ṣùgbọ́n léèyàn kan ní nkíà ẹ̀ tóbìnrin yẹn náà mà, bóyá olùmọ̀ rẹ̀ ni, àbó àyàní ẹni àpọ́nlé láwùjọ ni, ẹni táwọn èèyàn ń bá bara ni, ọ̀jọ̀gbọ́n ni tí ń bẹ láwùjọ, tájọ ń gbèlú, tájọ ń gbáwùjọ, àbájọ wa mọ́sálásí. Ẹnìkan ó ṣàwá min ahlihi, nínú ẹbí rẹ̀, àbáwọn èèyàn rẹ̀, àbáwọn tẹ́ ẹ jọ ń ṣe, tani àwọn ada tó ń fẹ́ kí nǹkan tó látọ̀dọ̀ ọkọ èèyàn kan, látọ̀dọ̀ ìyàwó èèyàn kan. In yurida islaha, báníyàn bá wá dáa, táwọn náà dúró ń do pé kò ní bàjẹ́, yuwaffiqillahu baynahum, Ọlọ́run sì ní jẹ́ ó bàjẹ́, yóò wá dáa. Wọ́n padà gbọ́ra wọn yé, wọ́n máa ṣàdúrà fáwọn tán wá ṣàtúnṣe pé ah, mo dúpẹ́ fọlọ́run, Ọlọ́run ló bá lágbájá ní sábàbí òlàárín wa fi wá ń dùn yìí. Wọ́n bá parí ìjà náà tán, yóò wá dàbí pé wọ́n ṣe gbéra wọn, wọ́n ṣe fẹ́ra wọn ni. So àwọn ọ̀nà yìí ni ìyẹn jẹ́ bágbára ọkọ ò bá gbé má, ó di pẹ́ káwọn ará àta dá sí i nínú ẹbí, àbáwọn ará àta kan á dá sí i. Bí gbogbo yẹn náà bá wúlò má, wa in azamu talaqa, bá di pé àníṣe mi ò fẹ́ yàwó má náà níṣẹ́, ó ti sú mi, wọ́n sọ sọ sọ, àìmọye ìjà náà ti parí, pé wọ́n parí ẹ̀, wọ́n ká pé wọ́n parí gan, ó ń lọ bí ẹ̀mẹ́wàá ẹ̀ márùn-ún pé mo ń tijú wọn ni, kàkà kó yí padà ó tún burú sí ni. Wa in azamu talaqa, báwo pé tọ̀ kọ́kọ́ máa lọ́ ń lọ ẹ̀, kíyàwó máa lọ́ ń lọ ẹ̀ lọ́nà àbáyọ, fa inna Allah sami'un alim. Ọlọ́run gbọ́ bẹ́ẹ̀, Ọlọ́run sì ní mà gbogbo ohun tí ó tà ti bẹ̀ jáde ó yọ Ọlọ́run. Ẹni tó jẹ̀bi Ọlọ́run mà, ẹni tí ó padà kábàámọ̀ Ọlọ́run mà. So eléyìí ń túmọ̀ sí pé al-aslu fi zawaj istimraru al-hayati zawjiyya bayna zawjayn. Ká gbà pé a fẹ́ kọra wa lẹ̀ la fi bẹ̀rẹ̀, ká sì gbà pé a máa mánéjì ara wa, ìgbésí ayé ara wa yóò máa tẹ̀síwájú bẹ́ẹ̀. Ọkọ ó nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, ìyàwó náà ó nífẹ̀ẹ́ ọkọ rẹ̀. Ọkọ ó lámojú kúrò bí tíyàwó bá kù sí, ìyàwó náà ó lámojú kúrò bí tọkọ bá kù sí. A máa fi ìfẹ́ nítorí tọ́lọ́run, a máa fi bára wa lò. وقد شرع الله تعالى أحكاما كثيرة وآدابا جمة. Ọlọ́ọ̀bá Allah ti wá gbé àwọn àdájọ́ tó pọ̀ kalẹ̀, ó sì gbé àwọn ẹ̀kọ́ tó náà pọ̀, ó gbé kalẹ̀ fi zawaji listimrari, kó lè jẹ́ kí igi kẹ́mi ẹ̀ ogun. Olófijá sí pé a gbọ́dọ̀ jẹra wa ń pa fífẹ́ yàwó, pé ẹni tó gbọ́dọ̀ fẹ́nu òun náà ni ó jọkọ rẹ, àbọ̀ náà ló gbọ́dọ̀ jẹ́ ìyàwó rẹ. Àwa àfagídí fífa wọn fúnra wọn tí ò sí fẹ́, irúfẹ́ yẹn mi ò lè gùn. Wà baqa'i wà damani baqa'ihi, ìfẹ́ yẹn kò lè wà ń bẹ̀, yóò padà bàjẹ́ ni. Illa anna hadhihi al-adab, àwọn ẹ̀kọ́ tí Islam gbé kalẹ̀ yẹn, qad la takunu mar'iyatan min kibali zawjayn aw ahadihima. Ó ṣeé ṣe kó já sí pé ọ̀kan nú àwọn ọkọ àtìyàwó kàákún kò mójútó, ó lè jẹ́ àwọn méjèèjì abẹ́nìkan nú wọn. Fayaqa'u tanafuru baynahuma, yóò wá di pé ọkọ ò fẹ́ rí ìyàwó ẹ̀, àbí ìyàwó ò fẹ́ rọ́kọ ẹ̀. Tó bá di pọ́kọ ò fẹ́ rí ìyàwó, kínú ọkọ máa dùn tí ò bá sí lẹ́gbẹ̀ẹ́ ìyàwó ẹ̀.
Bó bá di pé wá wà lẹ́gbẹ̀ẹ́ ìyàwó ẹ̀, kínú ẹ̀ máa bàjẹ́, àdánwò nù. Àbí kínú ìyàwó máa dùn bọ́kọ ò bá sí lẹ́gbẹ̀ẹ́, bọ́kọ bá dé bá ìbànújẹ́ dénú. Ọlọ́run máa ṣe tiwa bẹ́ẹ̀. A sinmi díẹ̀, a padà wá láìpẹ́ ibi idhnil hayyil qayyum.
يا راغبا في كل علم نافع.
ينمو العلم ويتقدم بتقنياته ومجالاته، ومعه نطور أدواتنا في تقديم العلم الشرعي. أكاديمية زاد.
زاد أكاديمية ينبوعها صاف.
Ká kẹ́kọ̀ọ́ ní ọmọdé bíi pé kí alala sínú òkúta ni. Òótọ́ ọ̀rọ̀ mọ̀ ni, àmọ́ èyí ń fún túmọ̀ wípé àgbàlagbà gan kò lẹ́tọ̀ọ́ láti lè kẹ́kọ̀ọ́. Tí Ọlọ́wọ́n bá wípé àníyàn rẹ̀ dáa, Ọlọ́wọ́n bá ti lè ní kó kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ fún ọba àsìkò díẹ̀. Àgbàlagbà ò sì gbọ́dọ̀ tijú láti jókòó pẹ̀lú àwọn ọmọ kéékèèké láyè ibi tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́. Mujahid ń sọ fún wa wípé ẹni tí ń tijú àti olùgbéraga ò lè kẹ́kọ̀ọ́. Ibùnú Jawzi mà ní òun àtọmọ rẹ̀ ni wọ́n jọ kọ́ ẹ̀kọ́ Alukur'ani, Kur'ani kékeré ọ̀nà 10 tá ń gbà kí wọ́n jọ kọ́ ni, ó sì ti di ọmọ 80 ọdún. Àwọn sábẹ́ Ànábì wa Muhammad, àgbàlagbà ní gbogbo wọn nígbà tí wọ́n fi ń kẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àánú àwọn àgbà àlùfáà nínú Islam, àgbàlagbà ni wọ́n fi kẹ́kọ̀ọ́. Ibn Hazm ní alẹ́ Ibn Salamu ní gbogbo àwọn eléyìí wọ́n ti dàgbà. Àgbàlagbà kan ṣe ìbéèrè wípé ǹjẹ́ pọ̀ lọ́jọ́ eré mi mo tún lè kẹ́kọ̀ọ́ báyìí? Wọ́n sọ fún wípé kó o kú lẹ́ni tí ń wá mímọ̀ ó lóore fún ọ ju wípé kó o kú pẹ̀lú àìmọ̀. Kí àgbàlagbà tọmọdé káwọn méjì ó sì mọ̀ wípé lẹ́kùn ìwà mímọ̀ ń bẹ ń ṣíṣí o títí àlùkìyámọ̀ ọmọ òfin dé. Ọlọ́run bá ń sọ fún anú Al-Qur'ani wípé gbogbo ẹni bá ti lè ṣe ìgbìyànjú sérí ọ̀nà àwa Ọlọ́run ọba o, Ọlọ́run ọba ó ti ṣèlérí wípé òun máa bẹ pẹ̀lú gbogbo àwọn ẹni tó bá ṣiṣẹ́ rẹ̀.
Gẹ́gẹ́ bí àlàyé yìí tá ń bá bọ̀, òun náà ni pé bó bá di pé ọkọ àtìyàwó ò gbọ́ra wọn yé, fayaqa tanafuru baynahuma, ọkọ máa tó ọkọ bá ti dá wà, ọkàn rẹ̀ ó balẹ̀, inú ẹ̀ ó dùn. Ṣùgbọ́n tó bá rí ìyàwó ẹ̀ bá, ìbànújẹ́ dé. Àbí bí ìyàwó bá dá wà, ọkàn rẹ̀ ó balẹ̀, inú rẹ̀ ó dùn. Ṣùgbọ́n bọ́kọ bá wọlé báyìí, bọ́kọ bá dé báyìí, wàhálà dé, fìtínà dé, ọkàn rẹ̀ ò ní balẹ̀. Hatta la yabqa majalu lil islah. Gbogbo ọ̀nà tá a sọ síwájú òun tá a lè fi ṣàtúnṣe, ká ṣe wáàsí, ká yàn lódì lórí ibùsùn, ká nà lẹ́gbàá yìí tí ò ní dọ́gbẹ́ sí lára, ká ń bá wa yanjú ẹ̀, káwọn èèyàn yanjú ẹ̀, kan sọ̀rọ̀ sí tí ó gbé ò bá ti wúlò tí ò sọ́nà àbáyọ ń bẹ̀. Fakana labudda min tashri'i ahkamin tuaddi ila halli uqdati zawaj. Òun lọ Ìsìláàmù fi wá fàyè lẹ̀ pé tó bá rí bẹ́ẹ̀, ọ̀nà wà, ọ̀nà àbáyọ wà. Kì í ṣe pé bọ́kọ àtìyàwó bá ti fẹ́ra wọn nínú òfin Islam, gbogbo ń tó bá wo orí ń bẹ̀, ìnira yóò bá pọ̀. Gbogbo ọ̀nà ìpẹ́tọ̀ ò gbọ́dọ̀ kọ́kọ́, ò gbọ́dọ̀ sọ fọ́kọ pé kó yọ̀ǹda ẹ, àbọ̀ ò gbọ́dọ̀ kọyàwó rárá o. Ó bá di pé ó fẹ́ máa la ẹ̀mí lọ, àbó fẹ́ máa dá àwọn àìsàn burúkú sí ọ lára, àbó fẹ́ máa gba ẹ̀sìn lọ́wọ́ rẹ kó wá gbẹ̀sìn lé ọ lọ́wọ́, àbó fẹ́ máa kó bá wọn ọmọ rẹ, ó fẹ́ kó bá yé rẹ, alikiyama rẹ. Bó bá ti di bẹ́ẹ̀, làbúdà min tashri ahkam. Ìgbà yẹn ní Islam wá gbé àwọn ìdájọ́ kalẹ̀ tuaddi ila halli uqdati zawaj. Ìpètọ̀ igi tá a so bá a ṣe so lọ́nà tó clear yẹn tí ò rújú, a wà á tu lọ́nà tó gbọ́dọ̀ clear tó náà ò ní rújú. Ibi tí wàhálà wà láwùjọ wa nù. Ó la èmi fi máa ń pariwo pé àwùjọ àwa Yorùbá, ìkọra ẹni lẹ́ ò sí, ìjà ní ń bẹ. Ọ̀pọ̀lọpọ̀ yìí tán tọ́sọ pé ó kọ ìyàwó lẹ̀, àbí ìyàwó tọrọ lọ́dọ̀ ọkọ kó kọ lẹ̀ kó sí lábẹ́ ọkọ, ìjà ní ń bẹ láàrin wọn, kì í ṣe kọra ẹni lẹ̀. Torí ìkọra ẹni lẹ̀ nílànà Ìsìlámù lófin. Ọkùnrin wọlé ń sin lórí tí ó tẹ́ lọ́rùn lára ìyàwó ẹ̀ ló dẹrù ẹ̀ ta, ó dẹrù ẹ̀ ta, ìyàwó náà kẹrù, ó dilé bàbá ẹ̀, wọn ló ti kọ́ ọ lẹ̀. Ṣé bá ti ń kọ́ ìyàwó lẹ́nu Islam? Rárá o.
Ó dẹrù ta ń bínú nù, ìkó ẹrù ẹ ta ó bínú nù, ìkó ẹrù ta kí ìkó ẹrù ìyàwó síta kì í ṣe min alfáàdì tọ́lá, kì í ṣe ọ̀nà tá a fi ń kọ obìnrin. A sọ pé mo kọ̀ ẹ́, mi ò fẹ́ ọ má. Bọ́bá sì lóò fẹ́ ìyàwó má, kò ní jáde nulẹ̀ rẹ lẹ́sẹ̀kẹsẹ̀, yóò sì wà nulẹ̀ rẹ tí ó fi ṣe ìdá. Fatallikuhunna li'iddatihinna wa ahsul idda, yóò sì kú nulẹ̀ rẹ. Ọ̀ya, àwa Yorùbá wo lálẹ́ akọ̀yàwó lóbìnrin ó sì kú nulẹ̀ rẹ̀, ó sì lọ́ọ́ ti kọ́. Àbóbìnrin tó kú nlẹ̀ alábẹ́ ọkọ ẹ̀ tó ló ń lọlé ìyá ẹ̀, kò sọ fọ́kọ pé kọ̀ mí, ó lóun fẹ́ lọ yọjú sí ìyá rẹ̀ ni. Ọkọ sì ní ìjọ ò lọ́lọ́, olóhùn lọ lọ́la. Ọ̀dà àsìkò wo lọ́ lọ lásìkò bá èmi ò ní sí nlé, bó bá ti dàsìkò yẹn sáà jẹ́ kí n mà bó bá ti lọ. Gbàtọ́kọ ò sí nlé lòún kó gbogbo ẹrú rẹ̀ ló lọ. Ó délé àwọn ẹbí ẹ̀, jọ́ kìíní jọ́ kejì, ọ ní wálé má ní lọ́ba dé lóní náà sọ pé lóun ti kọ́kọ́ à ṣé bá jẹ́ ń kọ́kọ́ nu. Gbogbo àwọn ọ̀nà tí ò bá Islam táwa ń lò yìí, a gbọ́dọ̀ kú díẹ̀ káwa mọ̀ pé làbúdà min tashri' ahkam, ọ̀nà tí Islam fọwọ́ sí tuaddi ila halli uqdati zawaj ala nahwi la tuhdaru fi huququ ahadi zawjayn. A gbọ́dọ̀ gbé gbá ọ̀nà tí Islam là kalẹ̀ fún wa tí ẹ̀tọ́ oníkálukú òfin ní bọ́ fún oníkálukú rẹ̀ tọ́ ẹgbà. Bí obìnrin bá fẹ́ lọ kọ́kọ́ pé kọ́kọ́ kọ ẹ, ọkọ wọ́n lọ tọrọ lọ́dọ̀ ọkọ rẹ̀ pé kọ̀ mí, ọkọ wa ló ń kọ ẹ, ọ wá dá ẹ̀tọ́ ọkọ padà. Ìkọrẹ ẹni tóbìnrin bá tọrọ lọ́dọ̀ ọkọ, ó gbọ́dọ̀ dá sàdáàkí ẹ̀ padà. Iwad yóò dá sàdáàkí ọkọ, yóò dá padà nítorí ọkọ ò kọ́, òun ló ń tọrọ lọ́dọ̀ ọkọ kó kọ̀ òun, kì í ṣe pé ó wu ọkọ láti kọ̀. Àlàyé ń bọ̀ lórí ìyẹn òun lódìdí. Làbúdà min tashri' ahkam tuaddi ila halli uqdati zawaj ala nahwi la tuhdaru fi huququ ahdi zawjayn. Kì í ṣe ọ̀nà tí ẹ fi wá kó bá ìdájọ́ ẹnìkan sí kejì. Ọkọ ò kọ̀yàwó, ẹ̀yin ẹbí ẹ̀yin náà sì gba obìnrin yẹn gbà sọ́dọ̀. Ọjọ́ 2 ọjọ́ 3 ló lóun fẹ́ lọ ṣe lọ́dọ̀ òbí òun, ẹ wá gbà sọ́dọ̀, ẹ wá ní òlọlé ọkọ má, ẹni kó jòkó lẹ̀. Ṣẹ́yìn kọ́lẹ̀ fọmọ yín lọ́kọ ni? Bọ́kọ́ bá lóun fẹ́ kọ́, bẹ́ẹ̀ ṣe fọmọ yín lọ́kọ tó yanjú, tó san ètò rẹ̀, tó rìn bó ṣe yẹ ó rìn òun, bó bá fẹ́ kọ́ bẹ́ẹ̀ náà ló gbọ́dọ̀ yanjú kó clear, kì í ṣe irú yìí tẹ̀ ń ṣe òun. Kódà bá ọkọ àdánwò tó ṣe, àdánwò wà láwùjọ wa yìí gan ni o. Kódà bọ́kùnrin àtobìnrin yẹn, bóyá ìjà kan ní ṣẹlẹ̀ láàrin wọn, bọ́n bá ṣe tán àti gbọ́ra wọn yé, tí wọ́n á gbọ́ra wọn yé pé tọ́ ó dáa, ó ti tán, ìbínú ti tán, máa bọ̀ wálé. Àwọn òbí ìyàwó tún ní kò síbi tó ń lọ sẹ́ẹ̀. Àà ọ níbi ọ ń lọ, yìgì tó ti so, ṣé ẹ̀yin lágbára àti tú yìgì ni? Ẹ̀yin kọ́ lẹ fẹ́ tú yìgì. Ọkọ tó tí tú yìgì yẹn pé mi ò fẹ́ ìyàwó mọ́, ọwọ́ ọkọ ló wà, kì í ṣe ọwọ́ ẹ̀yin òbí ìyàwó, kì í ṣe ọwọ́ ẹ̀yin òbí ìyàwó. Gbà tó ti so igi, tán ti so igi ńlá náà tọ́lọ́ntẹ́ ti fi yọ̀ǹda sí wọn, agbára ti wà lọ́wọ́ ẹ̀. Mi ò fẹ́ ọmọ òun, ọwọ́ ọkọ ló wà. Mo yọ̀ǹda ẹ, ọwọ́ ọkọ ló wà. Kódà kó já sí pé ìyàwó kò wu ìyàwó má, ìyàwó tọrọ lọ́dọ̀ ẹ pé agbára tí ń bẹ lọ́wọ́ òun, idà tí ń bẹ lọ́wọ́, mo fẹ́ kọ́ ọ lò ó, pé yọ̀ǹda mi kí n sì fún ọ lẹ́tọ̀ọ́ rẹ. Àwa ń ṣe gbogbo ẹ̀ báṣubàṣu. Wọ́n tún máa sọ fóbìnrin yẹn pé jẹun rí ọ̀pọ̀ pé ìwọ àdìjọ ìyá, pàtàkì àwọn ìyá ìyàwó, njọ́ tí n bá tún rí ọ pé wà tí ẹjọ́ sọ̀rọ̀, Màá kọ́ ẹ lọ́mọ ńjọ́ náà ni. Lẹ́yìn ọmọ méjì, ọmọ mẹ́ta, oríire wo ní bẹ ń pé ọmọ yín ó bímọ méjì fẹ́nìkan, ó bímọ kan fẹ́nìkan, ó lọ ń fọkọ mi? Oríire wo ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Bíjà bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹjọ́ tán, ẹjá níyàn yín dà. Ẹ má ṣe àwọn ọmọ yín lọ́mọ tí ó máa sí kiri. Gbàtẹ́ ẹ ti fọmọ yín lẹ́hùn, ẹ fi lẹ̀, fokùn lẹ̀, fi lẹ̀ tán yányá. Ẹ má lẹ̀ fọmọ yín lẹ̀ kẹtún wá mú agbára mi dání. Ẹ jẹ́ ká níyàn yín dà pẹ̀lú ẹ̀. Tẹ́ ẹ bá ti ṣe bẹ́ẹ̀, àwọn ìdájọ́ kan ń bẹ tó jẹ́ ẹ̀tọ́ ọkọ tí ò ní rí. Gbàtẹ́ fọmọ yín, tọmọ yín lọlé, tó lọ sọ́dọ̀ àwọn òbí ẹ̀, obìnrin tó lọ sọ́dọ̀ àwọn òbí ẹ̀, ọjọ́ 2, 3, ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ìgbà míì ó lè fa àwọn ọmọ lẹ̀ pẹ̀lú ọkọ, àbí kó mú ọmọ kan dání kó fa àwọn míì lẹ̀. Ọkọ ni ó máa dá gbé, ni ó máa dá sọ, ni ó máa dá rù. Tí ẹ̀ ń fìyà jẹ ọkọ ni àbẹ̀wò ní yí tẹ̀ ń ṣe òun. Madamat asbabu ta'ayush qad batat ma'dumatan fima baynahuma. Tó bá ti di pé wọn lè gbọ́ra wọn yé má, kò sí ọ̀nà àbáyọ má, ìgbà yẹn á oníkálukú máa lọ lọ ẹ̀ lọ́nà tí Ìsìlámù là kalẹ̀. Ọ̀nà tí Ìsìlámù là kalẹ̀ ń òní fiqhu talaq yìí tá a fẹ́ yanjú. Gbogbo yìí tá à ń sọ yìí, ìtìsíwájú nípa fiqhu talaq ní àti wọnú ọ̀rọ̀ o, àti wọnú inú ìdájọ́ ẹ̀sìn lórí talaq. Gbogbo yìí tá à ń sọ ọ̀hún, báwo ni talaq kò ṣe ní wáyé, àwọn ọ̀nà wo là á gbìyànjú láti ṣàtúnṣe? Ahọ́n àtẹnu a máa jà, gbogbo tó bá ṣe ń lora wọn tó wọn máa jà. Bó bá di pé ahọ́n àtẹnu bá jà, á fún wọn sùúrù náà ni. Bọ́kọ àtìyàwó bá gbọ́ra wọn yé, á fún wọn sùúrù, á sì yanjú ẹ̀ náà ni. Fa inna zawj, ọkọ, ma'amuru bi tasrihi zawja bi ihsan. Bó bá di pé kóníkálukú máa lọ́lọ́ ẹ̀ náà ni, ó fẹ́ kọ ọkọ náà, ó fẹ́ kọ ìyàwó náà ni, ọkọ bí ihsan, bí Islam ṣe ní akọ ìyàwó. Kì í ṣe pé ọkọ tọ́wá fi ọwọ́ àfojú ẹ̀ ráre, ọkọ bí ẹni tí ó kọ, ọwọ́ sọ ìyàwó rẹ̀ kalmu'allaqa. Wọ́n bá ń bí ìyàwó pé sọ́kọ ẹ̀ kọ́, yóò ló kọ òun. Tó bá ń bí ọkọ pé ọkọ ìyàwó rẹ̀, yóò lówó kọ́ o. Ta ni wọ́n ń parọ́? Báwo ló ṣe ló kọ́ ọ? Ló sọ pé ó kọ òun, mo kọ́ ẹ, tọ́lákùtùkì, mo kọ́ ẹ, ọ̀yẹ́ ṣe ìyàwó mi máa. Ló sọ bẹ́ẹ̀ fún ọkọ tó sọ bẹ́ẹ̀, olóhùn ò wí bẹ́ẹ̀. Man yusaddak, ta la fẹ́ gbọ́ tẹnu ẹ̀? Bọ́bá mọ̀ pọ̀ fẹ́ kọ́ ìyàwó, fa innaka ma'muru bitasrihi zawja bi ihsan, kọ̀yàwó rẹ̀ lọ́nà tó dáa. Ọlọ́ọ̀bá Allah ní fa imsakun bi ma'rufin aw tasrihun bi ihsan. Bàbá mọ̀ pọ̀ fẹ́ gbàyàwó rẹ̀, ó fẹ́ kọ́ ẹ, fẹ́ kọ́ra yín lẹ̀, ó fẹ́ jẹ́ ó máa jẹ́ ìyàwó rẹ̀, fa imsakun bi ma'ruf, gbà sọ́dọ̀, famara, lo ìwà rẹ̀ pẹ̀lú ẹ̀, lo àníyàn rẹ̀ pẹ̀lú ẹ̀, rí gẹ́gẹ́ bí aláàánú rẹ̀, rí gẹ́gẹ́ bí ọmọ ìyá rẹ̀, rí gẹ́gẹ́ bí ẹnìkejì rẹ̀. Imsakun bi ma'ruf aw tasrihun bi ihsan aw tatliqun bi ihsan aw tafriqun bi ihsan. Àbí kó kọ̀ lẹ̀ lọ́nà tó dáa tí ó ṣe ìdá ẹ̀. Bó bá láǹfààní tí ń ṣe ìdá lọ́wọ́, tí ó bá jẹ́ tọ́láàkù rọ́jí tó lè pé padà, ó pé padà. Kì í ṣe pé ọwọ́ àti wá rí i pé tọ́láàkù yẹn, ìdá ẹ ti fẹ́ parí lọ́wọ́ lọ́ fẹ́ pé padà, tó máa fojú ẹ̀ ráre, ọ máa sọ pé agbára wà lọ́wọ́ ẹ. Bí ihsan aw tasrihun bí ihsan, ay aw tatliqun aw tafriqun bí ihsan. Bẹ́ẹ̀ bá fẹ́ jọ sí má, Tó fẹ́ fẹ́ má bí ihsan, ṣe lọ́nà tó yẹ. Fa idha wujidatil mahabbatu min janibi zawjati duna zawj, bàbá rí pé ìyàwó ló nífẹ̀ẹ́ ọkọ, ọkọ ló nífẹ̀ẹ́ ìyàwó, ìyàwó ò nífẹ̀ẹ́ ọkọ rẹ̀, bí an karihat khulqa zawjiha, ipe ìyàwó kò fẹ́ràn ìwà ọkọ ẹ̀, kò nífẹ̀ẹ́ ọkọ ẹ̀. Karihat khulqa zawjiha, ó kórìíra ìwà ọkọ ẹ̀. Aw karihat naqsa dinihi, àbó kórìíra ẹ̀sìn rẹ̀, ó rí i pé ẹ̀sìn rẹ̀ dínkù, ìrun wákàtí márààrún ẹ̀ a máa pa pọ̀ ní agídí náà ni. Babalágbájá ẹ̀ máa tí ì kírun, ẹjọ́ ẹjọ́ ní gbogbo ìgbà kó tó kí márààrún, wákàtí márààrún náà. Bó bá fẹ́ kí irun wọn ní kí ọ náà ní kí, kò kírun bọ́lọ̀ ń ṣe ní á kí, kò fi mí lọ́rùn lẹ̀, ó ní àfi kí n kí náà lówó náà fi ń kí bẹ́ẹ̀, ọkàn á ń kí bọ́ ṣe ń kí náà. Aw karihat naqsa dini, ó kórìíra ẹ̀sìn ọkọ tó dínkù. Aw khafati isman bitarki haqqi, àbóbìnrin bẹ̀rù pé bóun ò bá fún ọkùnrin yìí lẹ́tọ̀ọ́ ẹ̀, òun sí Ọlọ́run. Kàkà kóun wá sí Ọlọ́run, òun bẹ̀ lábẹ́ òun máa sí Ọlọ́run, kó kún kóun kúkú tọrọ lọ́dọ̀ rẹ̀ kó yọ̀ǹda òun. Òun ò lè máa bẹ lábẹ́ kóun wá sí Ọlọ́run, kóun kúkú tọrọ lọ́dọ̀ rẹ̀ kó yọ̀ǹda òun, kó tú òun lẹ̀, kóun tọrọ tọ́lák lọ́dọ̀ ẹ̀, kóun wá ṣe kúlùrù, kọ́kọ́ wá tọ̀láàkì ẹ̀. Bọ́kọ́ bá ṣe tọ̀láàkì fún òun, á dá sàdá kí ọkọ òun dá padà. Fa innahu fi hadhihi al-hala, nígbà tó já sí pé ọkọ òwúyàwó má látara ìmójútẹ́sìn, ọkọ òwúyàwó má látara ẹgbẹ́ burúkú tí ń kó, ọkọ òwúyàwó má látara ìrìnkúrìn tí ń rìn, bírò ẹ bá wá ṣẹlẹ̀, yubahu lil mar'ati talaba firaqihi, ní Islam fi wá ṣe lẹ́tọ̀ọ́ pé obìnrin yẹn lè tọrọ lọ́dọ̀ ọkọ. Bàbá ti rá wọn sábàbí tá ń wí yìí ni o, kọ́kọ́ wá kọ́, yóò wá dá sàdáàkì padà ala iwadin tabzuluhu lahu, yóò wá dá sàdáàkì padà fún un. Eléyìí tá ń wí yìí kì í ṣe pé ọkọ ò ṣe ọ́ o, ọkọ níwà, ó lẹ́sìn, gbogbo nǹkan lọ́kọ fi tẹ́ ọ lọ́rùn, lọ́wọ́ ń pariwo ọ̀fẹ́ kọ́kọ́ náà ní kọ́kọ́ kọ́ ọ́. Bó bá jẹ́ àárẹ̀ yìí ń lọ ń sa ọ lè gbóòórùn àlùjánnà pẹ̀lú bèlè tà sí tọ́ wọ̀ o. Èmi kọ́ mo wí bẹ́ẹ̀, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní ayyuma imra'atin talabati talaqa min zawjiha haramu min ghairi uzrin, ayyuma imra'atin talabati talaqa min zawjiha bi ghairi uzrin haramun alayha rahihatul janna, sallallahu alayhi wa sallam. Anabi ní èyíkéyìí ìyàwó tá a fẹ́ ní ṣùlọ́kà, tá a fẹ́ ńlànà tọ́lọ́ntà nábì, talabati zawjaha talaqa, tó wá tọrọ lọ́dọ̀ ọkọ rẹ̀ pé kọ̀ mí lẹ̀, mi ò ṣe máa yọ̀ǹda mi, min ghairi uzrin, ọkọ fi ìwà tẹ́ lọ́rùn, ọkọ náwó lé lórí, ẹlẹ́sìn lọ́kọ, oníwàárí lọ́kọ, ó ń ṣojúṣe rẹ̀, min ghairi uzrin. Àwa bí ìyàwó pé kí ló dé gan, kí lọ́kọ ṣe? Kò rí nǹkan gidi kan sọ, nǹkan tí Islam lè gbà wọlé kan ò kò rí sọ. Ó kàn ló ò lọ́kọ mọ́ náà ní kílẹ̀ ń bi mí fún pé kí ló ṣe? Mo ní mi ò lọ́kọ mọ́, mi ò fẹ́ fọ́kọ, kó yọ̀ǹda mi. Bóyá ọkùnrin kan olórí ibú kan ti ń dààmú ẹ̀, ẹnìkan ti ń parọ́ mọ́, ó ti ń parọ́ fún Bàtà bá ti láàfo àlòfin Ọlọ́run ma, obìnrin tí ń bẹ ń lé ọkọ, èèwọ̀ ni kí wọ́n ọkùnrin kan kọnu sí, èèwọ̀ ni. Ó ń sọ fún pé kó kọ́kọ́ tọ́jú ẹ̀, kó lé ọkọ àwọ̀ rẹ tí ò dáhùn, ń tún àwọ̀ rẹ ṣe, kó lọ́dẹ̀dẹ̀ sọ́pọ̀ ọ̀fọlọ́kọ má. Wal muhsanatu minan nisa, nínú àwọn tẹ́ ẹ gbọ́dọ̀ tọpẹ́ fẹ́fẹ́ lóbìnrin tí ń bẹ ń lé ọkọ. Èèwọ̀ ni, ò gbọ́dọ̀ sọ fún. Ọ gbọ́dọ̀ kọnu sí obìnrin tí ń bẹ ń lé ọkọ ipa ọ̀fẹ́fẹ́. Ló fi jásí pé obìnrin tó bá gbọ́n tí làákà ẹ̀ pé, bí bá ń bẹ ń lé ọkọ, bọ́kùnrin kan bá lóun fẹ́fẹ́, yóò ní ṣe nǹkan ṣe yín ni, abẹ́ rí náà ni, ẹ mọ̀ pé lé ọkọ ni mo wà ní, ẹ ń sọ pé ẹ fẹ́ fẹ́ ìyàwó níyàwó, nǹkan ṣe yín ni. Obìnrin tó rí ẹ pé nù, ọba mú fún báwọn náà jókòó sáyè ẹ, bó bá fẹ́ kọjá yìí ẹ, ọ wà tún mú fún níbi tó le jù bẹ́ẹ̀ lọ. Ẹ wà ọ wà pariwo ẹni yẹ̀yẹ́ lé lórí pé ẹni yẹ̀yẹ́, bẹ́ẹ̀ bá ń wọ ẹni yẹ̀yẹ́ òun rèé. Ṣé mo lè bí ń pa mí ni, àbí mo ní problem pẹ̀lú ọkọ mi? Ààyò ṣùgbọ́n ebi ò pa wá, à ń fìfẹ́ lórí tọ́lá àti tanábà fi ń lò. Obìnrin rẹ̀ bí ṣe ń fèsì nù. Ìwọ náà máa ń rìn ìrìn tọkùnrin kan ó fi máa fi lọ̀kulọ̀ lọ. Òun náà là ń sọ fẹ́yìn obìnrin, ẹ̀yin náà máa rìnrìn tó má. Ìwọ náà máa rìnrìn kùnrin. Báwo ni ìwọ náà ṣe ń rìn? Báwo lọ ṣe ń múra? Ìmúra rẹ báwo ló ṣe rí tá fi ń fi lọ̀kulọ̀ lọ? Ìwọ náà rìnrìn kùnrin, ọ̀rìn lẹ́gbẹ̀ẹ́ àwọn tí ò lọ́kọ, àwọn tán ti lé jáde lé ọkọ, tán ti kọ̀ ọ́ lẹ̀, àbáwọn tán ti tọrọ lọ́dọ̀ ọkọ kọkàn wọn lẹ̀, tán wá di ìyá ń dá gbé. Àwọn ìyá ń dá gbé lọ ń bá rìn ọsìn lọ́wọ́ lé ọkọ. Bó ni wọ́n ṣe ní fìlọ́kulọ̀ lọ? Ìyẹn ni wọ́n náà ó mà lọ́ọ́ fi rìnrìn tó yọ ọrìn, lọ́ọ́ fi ní yẹ̀yẹ́ ara rẹ̀, ọ̀pọ̀n ara rẹ̀ lé, ọ̀pàtàkì ara rẹ̀. Ọ mọ̀ pé obìnrin rẹ̀ ní ọ́, obìnrin tí ń bẹ ń lé ọkọ. Àwọn ẹni bú, àwọn oníranù kan ò ní láyà àti kọnu sí ọ. Ṣùgbọ́n tí wọ́n náà bá múra kí múra, ṣòkòtò lọ ń wọ̀ kiri, gbogbo gbáyà rẹ̀ gbogbo ẹ̀ ló sílẹ̀, gbogbo ń tọ́ wọ̀ sábẹ́ gbogbo ẹ̀ náà ń rí. Àwa lọ ń bẹ ń lé ọkọ. Ṣé wọ́n náà rìn ìrìn ẹni tí ń bẹ ń lé ọkọ? Ẹni tí ń bẹ ń lé ọkọ a máa bo àṣírí ara ẹ̀, apara rẹ̀ lé, apàtàkì ara ẹ̀, kò ní sọra rẹ̀ dájà gbòòrò, yóò pàtàkì ara ẹ̀, yóò sọ, yóò múra ẹ̀ lọ́mọlúàbí. Báwọn èèyàn náà bá rí wọn rí pé ọmọlúàbí rèé. Bọ́ ọ bá ṣe rìn sí ni wọ́n ṣe kọ́ ọ sí. Bí wọ́n bá rìnrìn ọmọlúàbí, wọn ní fìlọ́kulọ̀ lọ. Fa innahu fi hadhihi al-hala, tó bá di pé tọ̀ ọ̀rí nǹkan wí, ọkàn lọ́ọ̀fẹ́ lọ́kọ ni, ọkọ̀kọ̀ rẹ kókọ ntí Islam la lè torí ẹ̀kọ́ lè fi tọrọ pé kọ́kọ́ kọ́ ò sí fún ọ. Haramun alayha rahiyatul janna. Anabi ní obìnrin bẹ́ẹ̀ ò ní gbóòórùn àlùjánná bèlè tàṣí tí ó wọ̀, sallallahu alayhi wa sallam. Kò ní gbóòórùn àlùjánná bèlè tàṣí tí ó wọ̀ àlùjánná, látara pé ó tọrọ lọ́dọ̀ ọkọ kó kọ̀ òun lẹ́yìn ní sábàbí, tọkọ ò sẹ́, tọkọ ò ṣàbòsí ẹ̀. Ìwọ obìnrin tó sí nílé ọkọ tọkọ ò ṣàbòsí rẹ̀, ìwọ náà máa wà àtibọ̀tán rẹ̀. Mélòó mélòó wọn ṣe rí àtibọ̀tán wọn bá sákò nílé ọkọ tó ṣe kíní ẹ, wọ́n máa fẹsẹ̀ gbèsè, wọ́n máa fẹsẹ̀ gbálẹ̀ kiri. Bẹ́lẹ̀ ìbá gbé yóò ba tiẹ̀ jẹ́, bóńtọ́ bá gbé yóò wá dájà gbòòrò, yóò wá di àlòkù. Ẹ bá rí ẹ̀ ní rí mọ́lẹ̀ lára ẹ̀. Mélòó mélòó tó wà láwùjọ abẹ́ rí wọn ní rẹpẹtẹ. Bọ́ọ̀ bá ti mọ wá ara ẹ̀ kọ́ jòkó níbi tọ́lọ́ ń fi ọ́ sí, tó ń wá wa kú wa kiri, ntójú rẹ̀ ó rí nù. Fa innahu fi hadhihi al-hala yubahu lil-mar'a talaba firaqihi ala iwadin tabzuluhu lahu. Ṣùgbọ́n tọ́ ẹjọ́ obìnrin bá tọ́, ó lè tọrọ lọ́dọ̀ ọkùnrin pé tọ́ yọ̀ǹda mi, kó sì dá sàdáàkì padà. Wataftadi bihi nafsaha, sàdáàkì tọkọ fún ọ̀hún ó lọ́ọ́ fi wá túra rẹ̀ lẹ̀ lọ́dọ̀ ọkọ. Kílẹ̀ rí lórí ẹ̀? Ó ní ọ̀rọ̀ ọlọ́ọ̀bá Allah tó ní Fa in khiftum alla yuqima hududallah, bẹ́ẹ̀ bá ti wá rí i pé wọ́n lè gbọ́ra wọn yé láti tẹ̀lé àlà tọlọ́hun, láti gbé àlà Ọlọ́run dúró bó ṣe yẹ ó dúró, fala junaha alayhima fi maftadat bih. Kì í ṣe wọ̀ fún wọn yí pé tọ̀ bóbìnrin bá dá sàdáàkì padà, tọkọ náà sì yọ̀ǹda ẹ̀, kó yọ̀ǹda ẹ̀, kì í ṣe wọ̀ nínú òfin Islam. Ibi tá a ti dúró ní bí idnillahi ta'ala nínú ìdánilẹ́kọ̀ọ́ apá kẹta tí wọ́n ń bọ̀, a wà á ṣàlàyé fúnra wa kí là ń pè ní tọ́lák nínú èdè, kí là ń pè ní tọ́lák nínú ẹ̀sìn, báwo ni Islam ṣe là á kalẹ̀ fún wa. Kọlọ́ọ̀bọ Allah kó jẹ́ ká lékún lẹ́sìn, ká lékún ní ìmánì jù báyìí lọ. Ilé wa títí ń tò, Ọlọ́run níjó dàrú o. Ìfẹ́ tó rinlẹ̀ tó lágbára, Ọlọ́ọ̀bọ Allah fi sáàrin lọ́kọláya. Àwọn ọmọ awọ́wájọ́ máa rí ọmọ alálùbáríkà bí idnillahi ta'ala. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Ìfi ọkàn ṣe ọ̀kan nínú wíwá mímọ̀. Ǹjẹ́ òun ṣojú kòrò láti lè tún ìjọsìn rẹ̀ ṣe, tó sì ń fẹ́ kí Ọlọ́wọ́n Ọba kó gba iṣẹ́ rẹ̀ lọ́wọ́ rẹ̀? Wá mímọ̀, nítorí pé Ọlọ́wọ́n Ọba ò ní gba ìjọsìn àfi pẹ̀lú mímọ̀ Ọlọ́run. Ọlọ́run sọ fún Al-Qur'ani wípé mà dájú wípé kò sí ọba kan àfi Ọlọ́run, kó o sì tọrọ àforíjì fún àwọn ẹ̀ṣẹ̀ rẹ, bẹ́ẹ̀ ni kó o tọrọ àforíjì fún àwọn mùmínì lọ́kùnrin àti ní àwọn obìnrin. Májẹ̀mú tí a fi ń gba ìwà mímọ̀ wọlé ni wípé kí ọkàn kó ṣe kan, kó jẹ́ sí pé Ọlọ́wọ́n Ọba nìkan ló ń torí ẹ̀wà mímọ̀ rẹ̀. Máa wá sọ báyìí wípé Ọlọ́wọ́n Ọba pa mí láṣẹ wípé kí n máa ṣe ìjọsìn fóun lẹ́ni tí ń ṣe ìmọ́tótó pẹ̀lú Ọlọ́run Ọba nínú ìjọsìn yìí. Pẹ̀lú ìní ọkàn ìmọ́tótó náà ni àgbọ́yé yóò fi dáa, bẹ́ẹ̀ ni àti mọ́ mọ́rọ̀ jáde láàrin ọ̀rọ̀ yóò fi ṣe rọrùn. Ànábì wa Muhammad sọ wípé ẹni tí Ọlọ́run bá bá ń fẹ́ oore fún yóò fún lágbọ́yé ẹ̀sìn. Pẹ̀lú ìní ẹ̀mí ìmọ́tótó náà láàfin gba òótọ́ wọlé, láti tún gba láìfí. Záàbí sọ fún ọ wípé àmì tá a fi mẹni tó lóòótọ́ nínú àníyàn rẹ̀ náà ni pé tí wọ́n bá sọ àṣìṣe rẹ̀ fún, kò ní í tráì láti fọ̀rọ̀ ẹ̀ mọ́, yóò mọ̀ ní kí Ọlọ́run bá mi kẹ́ni tó fi láìfí mi fi hàn mí. À ń láti rí ìfọkànṣèmọ́tótó nínú ìkẹ́kọ̀ọ́, nínú ìkẹ́nilẹ́kọ̀ọ́ àti nínú ìtẹ́ tíra. Abu Dawud Tayalisi ń sọ wípé àáfàá nígbà tó bá ń kọ tíra, àníyàn tí ó fi kọ tíra ni wípé ó fẹ́ ran ẹ̀sìn lọ́wọ́, kì í ṣe pé káwọn èèyàn máa yín láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Èyí yóò ba iṣẹ́ tí a ṣe jẹ́ o. Ǹjẹ́ jẹ́ kí àníyàn rẹ kó dáa nínú wíwá mímọ̀. Gẹ́gẹ́ bí ká wá mímọ̀ nítorí owó, àbí mo fẹ́ fi ní agbára kan, àbí kí n fi lè níyì, àbí kí n fi lè máa ṣe fanfa láyèkáyè. Ọlọ́wọ́n bá sọ fún wa wípé a wà wá sídìí iṣẹ́ wọn tí wọ́n bá gbé ṣe níṣẹ́, a wà sọ gbogbo ẹ̀ di aburú tí a fún sí òkè.